Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Èèyàn tó bá mojú Ògún ní dàbí nírè kì í ṣàmọ̀ríwọ́. Ká sọ̀tàn kó kún kẹ́kẹ́ láì sáyọ̀ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí lókè òkun ni wọ́n ń kan sára sí fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè èyí tó wé ti gbọ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, Ọlọ́run ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tiẹ̀ gbọ́dọ̀ kú o, ó dọ̀wọ́ gbogbo wa. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Láyé ọjọ́ sí gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́ la fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú egbò tẹ́lẹ̀, Yorùbá ká ronú wa. Ogun ò lè gùn kó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ṣẹlẹ̀ láyé ọjọ́ sí tẹ́nìkan ò mọ, ìtàn ní òròyìn gbogbo wọn. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ikú kan ò ní ẹ̀ pa. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o.
Tóò, mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi kedere. Ẹ mọ̀ tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Lájí Abbas, tí gbogbo èèyàn ń pè ní Olùkọ́ Àgbà. Àkọ́kọ́ àwọn mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe pé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi lè máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà mo sì dúpẹ́ ọlọ́wọ́ gbẹ̀yà látìlẹ́yìn mi káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé pátá, àtẹ̀yìn olólùfẹ́ Olùkọ́ Àgbà Lájí Abbas, àpadà sí ibú, àpadà sí ìgbà kò ní bá ẹnì kọ̀ọ̀kan wa. Bóyá ẹsẹ̀ ń darapọ̀ mọ́ wa o fún ìgbà àkọ́kọ́ lórí ètò Ìtàn Yorùbá la pé ètò tó ṣe wípé abala méjì ọ̀tọ̀ọ̀tọ̀ lábala ètò Ìtàn Yorùbá. Abala àkọ́kọ́ ni abala àmọ̀dájú tá a ti máa ń sọ fún wa nípa àsìgbọ́ ọ̀rọ̀ tàbá sì gbọ́ àsìgbọ́ ọ̀rọ̀ tàbá sì sọ ọ̀rọ̀, àsìpa òwe tàbá sì gbọ́ òwe, tàbí àwọn nǹkan àmì ńláńlá nílẹ̀ Yorùbá. Ẹ wá rí abala ẹlẹ́ẹ̀kejì o, òun náà wá ní abala ìwádìí ìjìnlẹ̀ tá a ti máa ń sọ ojúlówó ìtàn tí kì í ṣe àpọ́npa tàbí àlọ́, ìtàn tá a ṣe ìwádìí lé lórí, tá a gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́, tá a sì gbé sínú ọpọlọ tó bá làákàyè mu ni àwọn ìtàn tá a máa ń sọ. Bákan náà tí a bá gbàgbé pé Ọ̀gbẹ́ni Dọ̀tun Fámákin láti orílẹ̀-èdè India, àwọn ni wọ́n ṣe onígbọ̀wọ́ apá kìíní Apá kẹta dé ìkeje, apá márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀. Apá kẹfà ni a wà lónìí, apá karùn-ún ni a ṣe lánàá. Ọlálékan mi, ẹ̀jẹ̀ ń gbọ́ Ọlálékan mi wọlé, ẹ̀jẹ̀ ń gbọ́ Ọlálékan mi wọlé.
Bàbá ẹ̀ mọ̀ kú àjálẹ̀.
Ọlálékan mi.
Bàbá ẹ̀ kú àjálẹ̀.
Ọ̀kàrẹ̀.
Akú àná.
Àwa nu.
Àtúkú òní.
Àwa nu.
Akú ètò àná, akú múra tòní.
Àwa nu.
Yóò ṣeé ṣe fún bàbá.
Àṣẹ o, àṣẹ o. Òrí lánàá ìgbà òde ìmọ̀fìlíkàmì èèyàn mọ̀ pé Ọlálékan mi ń bẹ o pẹ̀lú mi o, àlàáfíà ló wà o, kò sì sí láburú kankan. Ọ̀pá àwọn èèyàn wa wọ́n lè mọ́ ní kí láwa dé àmọ̀ rí Ọlálékan láfijọ́ wọn pé tó Ọlálékan ń bẹ o, ó sì ń bẹ ní àlàáfíà ara. Ọlálékan, mo mọ̀ pé abala àmọ̀dájú ló ti kọ́kọ́ máa ń wá yọ sí mi.
Bẹ́ẹ̀ ni bàbá.
So tún rí nǹkan mú bọ̀ ní abala àmọ̀dájú báyìí lónìí.
Bàbá, mo rí nǹkan mú bọ̀ o. Ọ̀kan ní jànà ìrìn bàbá. Wọ́n ní Oòduà, àwọn Ìgbò ní àbíkán àwọn lóòdùà. Kódà wọ́n làwọn kọ́ ló lè fẹ́ rí. Mo ní ẹ gbà mí o. Èmi ní bàbá ń gbèjọ́ sí lọ bèrè ọ̀rọ̀ lọ́wọ́ bàbá o. Ọ̀rọ̀ wọn wáyé sí bàbá.
Ọ̀kàrẹ̀ Ọlámilékan. Òòrí Ọlámilékan. Kí gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ ká sọ́ra, ká rántí ẹni mọ̀ ń gbọ́. Àkùkọ ló fogborí ẹlẹ̀ fún kọ̀lọ̀kọ̀lọ̀. Ilé ń já wọn tí ò tó nǹkan ọmọ wẹnu sí Yorùbá lára. Mo kí ọ bàbá mi Olúwo bàbá Rasheed Adéwálé Àkànbí Tẹlúwa, Olúwo ẹ tilẹ̀ wò, Olúwo ti fèsì lórí ọ̀rọ̀ yìí.
Bàbá ti sọ̀rọ̀ lórí ẹ̀.
Olúwo fèsì lé lórí.
Bàbá ẹjẹ́ mi ní gbọ́n tán sọ.
Ọwọ́ àṣẹ sórí ẹni tó dọ̀rọ̀ ilẹ̀ ó ní bàbá wa ní Ilé Ifẹ̀. Ní ọjọ́ ajé ọ̀sẹ̀ yìí, ìyẹn ìjẹrin, mo ṣe ètò lórí rédíò Sobi FM nílùú Ìlọrin, ìyìn tí ì fi sórí YouTube ni. Mo ṣàlàyé ń bẹ̀ àwọn ọ̀rọ̀ tí bàbá wa ní máa ń sọ láwọn ọ̀rọ̀ tó ṣe pé kò wọlé lọ́dọ̀ àwọn òpìtàn tòní ó ń pọ̀. Irú ẹ̀ ni tí wọ́n ń sọ tí wọ́n fẹ́ máa gbé oríyìn fáwọn Ìgbò làwọn wá fi ń sọ kàtàkàtà lẹ́nu. Lákọ̀ọ́kọ́, Ìgbò pẹ̀lú Yorùbá alájọṣepọ̀ kankan bó ti wù kọ́ mọ́. Mo kí ọ káàbọ̀ Adékúnlé Ahmed, wọ́n ń kí wa kú iṣẹ́. Àjọ lájọṣepọ̀ kankan ní Ìgbò àti Yorùbá.
Ẹ ṣe à ń sọ pé àbíkàn àwọn ni.
Jáwá bẹ̀rẹ̀ láti bi ọ̀rọ̀ sísọ èdè Ìgbò papọ̀ médè Yorùbá. Kò sáfijọ́ kankan nínú èdè wa, kò sí àfijọ́ bí tí ń wù kó kéré mọ́ nínú èdè àwọn Ìgbò ní Ìgbò ni wọ́n, àbí Ìgbò làwọn máa ń pè wọ́n, Ìgbò ni wọ́n. Ẹlẹ́ẹ̀kejì, níbi ìwọṣọ wọn kò sí àfijọ́ wọ́n. Àwọn ilẹ̀ Benue nílẹ̀ Haúsá náà bẹ́ẹ̀ ṣe jìnnà tó ní Benue náà, àwọn ará Benue bí bá a ṣe ń dé fìlà wọ́n ṣe ń dé fìlà, báwa náà ṣe ń dé fìlà òfin wọ́n ṣe ń dé, bó bá náà ṣe jìtó. Àwọn ẹ̀yà Gòbírì dòní olónìí kò pọ̀ mọ́ lọ́dọ̀ àwọn Yorùbá tó mọ̀, àmọ́ lọ́dọ̀ àwọn ẹ̀yà Gòbírí wọ́n mọ̀ pé àwọn àti Yorùbá ẹ̀yìn kankan náà jọ ni wá. Mo kí ọjọ́ Ògúnrìnọlá, ẹ kú àbọ̀. Àwọn náà ti ṣe àdéhùn pé àwọn náà gbé àwọn apá lọ́sẹ̀ tí ń bọ̀.
Ọlọ́run ràn yín lọ́wọ́ o.
Àṣẹ o. Nínú ẹlẹ́ẹ̀kejì iná tó wá ní ẹlẹ́ẹ̀kẹta ni wípé nínú ijó jíjó, ijó Ìgbò papọ̀ mọ́ Yorùbá láwọn Ìgbò, ìlú wọn papọ̀ mọ́lù Yorùbá láwọn Ìgbò, àfibì kankan jọra wa, a níbáṣepọ̀ kankan. Ó ní àwọn àlọ́ kan tí wọ́n máa ń pa wọ́n ní Òníṣà ló di Ònìṣà. Ìmọ̀ pọ̀ lọ́dọ̀ àwọn èèyàn wá ń lé Ifẹ̀ tí wọ́n bá ní nǹkan kan àbí nǹkan kan wọ́n wàá fẹ́ wá orúkọ fún un kásà lè gbà pé Ilé Ifẹ̀ ní nǹkan náà ti lọ. Torí dọ̀lọ́ ọ̀sẹ̀ làwọn èèyàn máa pa lọ pé Ilé Ifẹ̀ ní gbogbo ayé ti lọ àtàwọn òyìnbó. Oòduà tá a sì ní pé òun lọ́tẹ̀mọ̀ràn wá dá Ilé Ifẹ̀ àti ìrítẹ̀ ẹgbẹ̀rún ọdún kan àbọ̀ lórí rẹ̀. À ń pè àwọn nílẹ̀ Egypt, àwọn Kemet, àwọn ní ìran èèyàn dúdú tó lágbára jù ní nǹkan bíi ẹgbẹ̀rún ọdún 27 ọdún sẹ́yìn, ẹgbẹ̀rún 27 ọdún sẹ́yìn, 27 years ni wọ́n ti lo Egypt wọ Sudan. Kó tó wá kú ńbẹ̀, ó tó wá di wípé a tó wá máa rí àwọn ìtàn àti ẹ̀rí ẹgbẹ̀rún ọdún 16, 16 years nílẹ̀ Egypt. Bẹ́ẹ̀ bá dé Sudan, bẹ́ẹ̀ bá lọ káàkiri bẹ́ẹ̀, a máa rí i.
Láti wá mọ̀ nígbà wọ́n sọ pé bàbá wọn Ọ̀nìrìṣà lọ sọ pé àwọn Ìgbò, àwọn Ìgbò, àwọn ní òrìṣà ajé, àwọn ni wọ́n bẹ̀rẹ̀ òrìṣà ajé, àwọn wọ́n sì mọ̀wó ṣe jù lágbàáyé. Èyí lọ́wọ́ ajá àwọn Ìgbò náà máa sọ kàtàkàtà. Kí ni Ìgbò ṣe papọ̀ mọ́ òrìṣà ajé? Ṣé Ìgbò gbọ́n tí ń jẹ́ òrìṣà ajé rí? Ṣùgbọ́n tó ní pé wọ́n bàbá wọn Ọ̀nìrìṣà ń wo Ìgbò gẹ́gẹ́ bí ẹni pé wọ́n mọ òwò ṣe, wọ́n èyí sì ṣe òwò. Ọ̀tọ̀ ní káràkátà, òwò wo ní Ìgbò lè ṣe, òwò wo ní Ìgbò ń ṣe? Ṣé káràkátà wọ́n ń pè lówó? Èló wọ́n fi ń ṣe òwò ọ̀hún? Ẹ lọ wo àwọn èèyàn ní Germany, ẹ lọ sílẹ̀ Gẹ̀ẹ́sì, ẹ lọ sí Spain, ẹ lọ sí Australia, ẹ lọ sílẹ̀ Lárúbáwá kẹ́ lọ wo tí wọ́n ń pè lówó, ẹ lọ sí gbogbo àwọn North Africa kẹ́ lọ wo tí wọ́n ń pè lówó. Òwò wo ni wọ́n ń ṣe? Èkó gan tí wọ́n ń ṣe kẹrànràn, ẹ dákọ̀ àwọn iléeṣẹ́ ńláńláńlá tí Ìgbò ní lẹ́kọ̀ọ́. Ṣé káta páàtì, káta tòkunbọ̀, ìní káta aṣọ, ìní jẹ́ pé wọ́n ti ń ṣòwò nu. Yorùbá ń ṣòwò epo pupa, à ń ṣòwò pákó, à ń ṣòwò atare, à ń ṣòwò àwọn nǹkan ọ̀gbẹ̀. Ẹ lọ ilẹ̀ Haúsá, àwọn tó lọ sí àjì lọ́dún yìí nílẹ̀ Haúsá, nínú ìdá 72, 72% àwọn àgbẹ̀ tí wọ́n jèrè ní tí wọ́n fowó ara wọn ránra wọn Mẹ́kà, tí kọ̀ọ̀kan wọ́n sì ná tó lé ní 2 2 million naira lọ, mílíọ̀nù 2 náírà tó lé.
Tó tó.
Iṣẹ́ àgbẹ̀ wọ́n ń ṣeun. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ wo òjù bíntín báyìí lọ. Ń bá rìnrìn àjò ní ọmọ pé ilẹ̀ Yorùbá òjù bíntín báyìí lọ. Bá a ṣe wá nílẹ̀ Yorùbá tó rí bíntín, gbogbo tí ń jẹ́ gbogbo ilẹ̀ àwọn ilẹ̀ apá ilẹ̀ Ìgbò tẹ́ fún ní ìpínlẹ̀ márùn-ún ìkọ́ni sáwọn Niger Delta mọ́ gbogbo wọn kọ́, gbogbo wọn ìtílẹ̀ wọn fi tóbi ń jẹ́ 32,000, ìtílẹ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ nìkan fi tóbi ó ń jẹ́ 28,000. Ìpínlẹ̀ Ọ̀yọ́ sì jẹ́ ẹyọkan, àwọn sì tún béèrè ẹyọkan sí i. Apá fẹ́ pín déédéé, wọ́n pín ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n pín sí bíi mẹ́ta. Díẹ̀ ní odidi àwọn ẹ̀yà kan tó fi ju ìpínlẹ̀ Ọ̀yọ́ tiwa lọ. Ọmọ tẹ́ bá bẹ̀rẹ̀ láti Ìbàdàn tí bá ń lọ Ṣakí, ọmọ rúrin tí ó rìn. Tó bá sì kúrò láti ìpínlẹ̀ Ọ̀yọ́ tó bá ń lọ sí ìpínlẹ̀ Kwara, ó rìn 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 rìn, nígbà ó bá dé Ọ̀tẹ́, Ọ̀tẹ́ nǹkan tó pé méjì, ìpínlẹ̀ Ọ̀yọ́ nìkan, Kwara nìkan. Ó bá ti kúrò lọ́tẹ̀ báyìí, ìgbà mélòó ló fi dẹ́yẹ kọrin tó fi wọ̀lú níbi tí ìpínlẹ̀ Ọ̀yọ́ tóbi dé, pẹ̀lú pé wọ́n tún yọ ìpínlẹ̀ Ọ̀ṣun kúrò ń bẹ̀ nú o. Nítorí èyí, ìyẹn Yorùbá ò ní ìbáṣepọ̀ kankan pẹ̀lú ìran Ìgbò. Ẹ má sì já ta ìran wa, ẹ má já ta ìran wa nítorí pé bóyá kọ́rọ̀ ọba àlejò àbí káyọ̀ lè sọ pé à ń sọ̀rọ̀ ni mo fi máa ń pe bàbá wa, bàbá wa láàfin Ọ̀yọ́, bàbá wa lákè ilẹ̀ Ẹ̀gbá, bàbá Olówu, bàbá wa Ọwá Iléṣà, Ọ̀ràngún Iléèlá, àwọn ọba bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn ọba aládé pọ̀ lọ, ọba Àkúrẹ́ ni ọba pọ̀ lọ nílẹ̀ Yorùbá, àwọn ọba Èkìtì láwọn ọba aládé ìṣẹ̀ǹbáyé, àtàwọn ọba aládé ìṣẹ̀ǹbáyé míì bẹ́ẹ̀ bí bàbá wa Olúbàdàn, bàbá wa Ṣọ̀ún, àwọn ọba aládé bẹ́ẹ̀, àwọn Ọ̀kẹ́rẹ́ Ṣakí, gbogbo àwọn èèyàn ẹ péjọ ẹ ṣèpàdé káwọn ọba óyè máa sọ tí ọba yẹ, torí kásá fẹ́ sọ̀rọ̀ káyọ̀ lè gbọ́ wa. Ìnìran Yíbò ń fi ìní rí wá fíhun. Àwọn Bìíní lẹ́dọ̀ ti ṣe tiwọn lọ. Nígbà táwọn òyìnbó fi lọ gẹ̀ẹ́sẹ̀tì tí wọ́n ṣe Ẹdó ilẹ̀ Yorùbá wọ́n ń kà á mọ́. Ẹ lọ́ wo gbogbo nǹkan tí wọ́n kọ pátágbà, wọ́n ń dákọ̀ àwọn ọba, wọ́n ń dákọ̀ àwọn Ẹdó mọ́, wọn ò ṣe dákọ̀ àwọn Ìgbò mọ́. Ìpínlẹ̀ ilẹ̀ Yorùbá wọ́n ka Ẹdó mọ́, àwọn náà wọ́n fẹ́ máa dàtàrú. Èsì tí ì ṣetán láti bá wọn fà á. Gbogbo orí àwọn bàbá wọn, àwọn bàbá wọn ò lórí níbí yìí ní Ilé Ifẹ̀ wọ́n máa wá sin orí àwọn ọba wọn sí jọ. Ìgbà wo òyìnbó dé láyé padà, ọ̀run ọba Àdó ni wọ́n ń pè bẹ̀. Gbogbo ọba Ẹdó tó bá kú pátá, wọ́n gbórí wọn wálé Ifẹ̀ wá sí ni.
Orí wọn àbí
Orí wọn, wọ́n sin ara síbẹ̀. Ìdí ni pé orírun wọn nu, orírun wọn nu.
Wọ́n sábà tí wọ́n àbẹ́rẹ́ lórí ni.
Ẹ bẹ́ẹ̀ ni wọ́n gé orí tó bá ti kú, wọ́n gé orí wọn wàá ṣe sílé Ifẹ̀. Ibẹ̀ ń bẹ́ ń bẹ̀dọ̀ ní olónìí. Ojú sì ti là, irinṣẹ́ ń bẹ tẹ́ bá ti gbé egun orí jáde, wọ́n ṣe DNA sí, wọ́n dẹ̀ lọ wo ibi tí wọ́n ń sin àwọn ara àwọn ọba yòókù sí. Wọ́n sọ pé orí lágbájá ní ara rẹ̀ bẹ́ẹ̀bì ní iye ọdún báyìí ló ti lògbà báyìí wọ́n sin. Wọ́n sì wá lè sọ irinṣẹ́ yóò tó wá já lè sọ ta ọmọ ta ni, ta ló bí.
Ẹni tí ó sì jogún gbogbo ìtàkìtàn ní ọ̀pá ọ̀rọ̀ Ilé-Ifẹ̀, torí pé ìtàn àlàáfíà ní ká sọ. Ọ̀rọ̀ pọ̀ ń bẹ tí tá bá tọwọ́ bọ̀ tán, ó ń kálukú ọmọ àyà ara rẹ̀, ẹrú ọmọ ẹrú, ọmọkọ ọmọ ọmọkọ, ojúlówó ọmọ ojúlówó. Kì í ṣe pé ká máa sọ̀tẹ̀ tí wàá máa kó ẹ̀rẹ̀ bá odidi ìran Yorùbá. Nígbà ń sọ̀tàn tá ẹ̀ ń pa àwọn tí ò yẹ ká ẹ pọ́nlé nẹ́wà ìkẹnu àwọn Ìgbò ọgbà wọ́n máa sọ̀rọ̀ sí wa nílẹ̀ Yorùbá wípé àbígbẹ́ àwọn ẹni Odùduwà àwọn làwọn kọ́ lo Ilé Ifẹ̀. Nítorí náà kò rí bẹ́ẹ̀ o. Mo sì rọ́ bàbá wọ̀ nírìsà, ẹ mọ̀tàn tẹ́ ẹ mọ̀ pa o, ẹ mọ̀tàn tẹ́ ẹ mọ̀ pa o. Mo sì ń bọ̀ wá ká oko àwọn òpìtàn tó ṣe pé káàkiri àgbáyé làwọn òyìnbó gbà pé nílẹ̀ Yorùbá o, àwọn òpìtàn ní tó ṣe pé àwọn pòfẹ́sọ̀ ńláńláńlá ń bẹ́nu wọn, àwọn bíi méje tí mo mọ̀ dáadáa tó pé wọ́n ń bẹ ní Amẹ́ríkà, tó ṣe pé wọ́n ń lẹ́tọ̀ ní ilé àwọn fásitì ńláńlá l'Amẹ́ríkà tẹ́sì ti dàgbà. Níbo láti bàbá wa Wándé Abímbọ́lá sí? Bàbá ń bẹ l'Amẹ́ríkà, ẹbí rẹ̀ pé kí ni èjì bàbá wa Wándé Abímbọ́lá?
Bàbá tó bò ń sìn bàbá mi.
Ọmọ ọdún bàbá ti lé ní 90 ọdún, ọmọ ọdún 92, 92 years. Bẹ́ẹ̀ ni Wándé Abímbọ́lá. Àwọn pọfẹsọ Sàbúrì bí ọba kú ńkọ́, Gabriel Ọlọ́rundáre Ògúntómi sì ńkọ́, Kẹ́mi Mọ́gà ńkọ́, wọ́n pọ̀ bámbámbámbá, Ògúnmọ́lá ńkọ́, láwọn òpìtàn ńláńláńlá ńlẹ̀ Yorùbá táwọn mú wọn, táwọn mú wọn, tó ṣe pé ìtàn táwọn bá sọ làwọn òyìnbó gbà pé àwọn òpìtàn ní sọ̀rọ̀ láti ilẹ̀ Yorùbá. Tèmi kákan máa sọ̀rọ̀ láì ní rẹ́rìí. Torí náà bó ṣe rí nù o, Yorùbá àti Ìgbò à níbáṣepọ̀ o. Odùduwà èyí sì sọmọ ìyá àwọn Ìgbò. Ìwádìí ìjìnlẹ̀ tẹ́ni ṣe lọ́dọ̀ tó pé àti ẹ̀rí tó wà, àwọn Bùrọ̀nù àti àwọn Gòbírí, àwọn bẹ́rìbẹ́rì ilẹ̀ Yorùbá bá tán. Tẹ́ ẹ bá fẹ́ taná wẹ́bí ẹ taná wà lọ́tọ̀ọ̀tọ̀. Ó ń ká ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì ń pera, kódà àwọn èèyàn ń bẹ́ ń lè fẹ́ lòmí ìjọba ń lè fẹ́ tí ń pèrè lọ́mọ Oòduà tí ìran wọn èsì ìran Oòduà. Ìdí ìlú tó fi ń pa àlọ́ tẹ́rù báwọn ń sọ ìtàn. Tèmi tójú ti làdé, níbi tójú ti làdé lónìí láwa máa parọ́ fúnra wa. Àmọ́ jẹ́ ń bá wọn dé mọ́ òwe ọjọ́ ń bọ̀ ni. Bàbá wa ẹ béèrè pé wọ́n ní ṣé ìbáṣepọ̀ ń bẹ láàrin Ìgbò àti Ìgbómìnà? Kò sí ìbáṣepọ̀ ń bẹ. Èyí tó fi dàrú mọ́ wọn lójú, Ugbo ni wọ́n ń pè wọ́n. Àwọn ni àwọn tí àwọn àti Mọ̀rẹ̀mí jọ, àwọn náà ló lè fẹ̀ rí. Àwọn ni ìjà wáyé, wọ́n ń bẹ nípínlẹ̀ Oǹdó. Àwọn kìí sì ṣe Ìgbò, Ugbo ni. Àwọn ni Mọ̀rẹ̀mí lọ mọ àṣírí wọn tó fi padà wá sí Ilé Ifẹ̀. Odidi ọ̀rọ̀ bòmí ìlèyùn. Ìgbómìnà, ìjọba bá fẹ́ sọ̀tà àwọn Ìgbómìnà, ìlà ara àwọn Ìgbómìnà ni ń sọ̀tà àwọn Ìgbómìnà, ń sì dá irú àwọn òró gbogbo àwọn ìlú báwọn, ń sì dá akọ àwọn ìlú wọn pẹ̀lú ògo Ọlọ́run. Bó ṣe nínú ní abala àmọ̀dájú òde nǹkan sí ìyàwó Àjàràtọ̀ Adébísí, nǹkan sí ìyàwó Àjàràtọ̀ Adébísí.
Ó yá, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Àjàràtù Adébísí fún wòsàn ìbílẹ̀ tó péye lọ́dọ̀ Àjàràtù Adébísí. Bọ́nà àṣelà ẹ̀dá bá ń forí sánpọ́n láti gòkè jákè ń jábútẹ́ tílẹ̀ ń lọ ìdàn lórí àṣeyọrí gbogbo tọ́gẹ̀rẹ̀ tó ti ń sọ àgbààgbà fúnni jẹ́ so wẹ́rẹ́. Ìṣòro wo ni wọ́n ní tó rò pé kò látúnṣe? Túnú Ọlọ́run ló déwé, Ọlọ́run ló dégbò tó sì fàṣírí lílò rẹ̀ hàn àwọn kan láti sọmọ aráyé lóore. Bíi Olúfadé Fọláṣadé tó ń jẹ́ Àjàràtù Adébísí, Ọlọ́sùn ti wà tipẹ́. Bí wọn náà bá fura pé n ti ń ṣẹlẹ̀ sí ọ yìí ṣojú lásán, má bora rẹ mọ́lẹ̀ o, yára tètè lọ kàn sí Ìyá Ọ̀ṣun Àjàràtù Adébísí, ẹni Ọlọ́run yàtọ̀ sáwòṣe o. Ẹnì rí Olúfadé Fọláṣadé Àjàràtù Adébísí ní Arárọ̀mí phase 2, Àjàdí Ọlọ́mọdá village, Oko Olówó, nípínlẹ̀ Kwara. Ẹ sì lè pe Olúfadé Fọláṣadé Àjàràtù Adébísí sórí 09025029362 àti 08032714011. Àjàràtù Adébísí, àlà funfun wo nítòsùn.
Ó yá o, ó yá, ẹjẹ́ kí wọ́n nífẹ̀ẹ́ òye lágbo. Ọmọ ògbóró Ilé Ifẹ̀, ọmọ aládé owó nífẹ̀ẹ́ Ọọ̀ni, ọmọ ọ̀kan ṣoṣo tí ń fi méjì pààrọ̀. Àìdúró kọ́ba nífẹ̀ẹ́ Ọọ̀ni, àìbẹ̀rẹ̀ kọ́ba nífẹ̀ẹ́ òye lágbo. Ẹni tó dúró kọ́ba nífẹ̀ẹ́ òtólú, ẹni tó bẹ̀rẹ̀ kọ́ba nífẹ̀ẹ́ Ọọ̀ni. Ẹ̀bọ̀ra burúkú iní ń bọ́rù wọn lásọ lọ. Òkè ọ̀rá ń bẹ nífẹ̀ẹ́ ọ̀dáyé níbi tí bàbá wa gbé rọ̀ ọ́ lẹ̀. Ṣé bí mẹ́jọ làgbàdo ètí ń bẹ lápá ọ̀tún? Ṣé bí mẹ́jọ làgbàdo.
Tó ẹ wá kó àbọ̀ padà sí abala ìwádìí ìjìnlẹ̀.
Níbi tá a ti máa ń sojúlówó ìtàn tá a lè pa àlọ́ tó ṣe pé ìtàn tá a bá gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́ tá a máa mọ̀ dájú rẹ̀, òun la máa ń sọ.
Èèyàn tó wá nílẹ̀ Ifẹ̀ òye lágbo. Ó dílé ìnáwó tójú wọ́n tí wọ́n wálé ọmọ sòókò ọmọ arábájá owó rẹ̀ mọ́. Sòókò lójú ọmọ ọba níjẹ́ sòókò. Àbú ìtẹ́lẹ̀ onífẹ̀ẹ́ akùrẹ́, ọmọ ọba tó nílẹ̀ dẹ́sẹ̀ omi, ọmọ aládé tó ní sẹ́sẹ́ ẹfun, sọ̀bọ̀rọ̀kọ nílà nínú kí ọmọ aṣọ.
Bóyá ṣe ń darapọ̀ mọ́ wa lórí ètò ìtàn Yorùbá o, ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí ni à ń bá bọ̀. Àtàbá sì bẹ̀rẹ̀ sí ń darapọ̀ mọ́ wa, ẹjẹ́ á máa bá wa fi ṣọwọ́ káàkiri sí àwọn èèyàn káàkiri àgbáyé, káwọn èèyàn wa náà bá lè jẹ àǹfààní ìtàn yìí.
Àbú ìtẹ́lẹ̀ onífẹ̀ẹ́ ọmọ aládé nífẹ̀ẹ́ òye lágbo. Mo kí yín kí yín, mo kí yín kí yín, ẹ̀yin ọmọ akábọ̀ owó rẹ mọ́. Ẹ̀rù jẹ̀jẹ̀ nífẹ̀ẹ́ òòrè. Ẹ fi gbá láwọn owó mi kò mí. Bàǹtẹ́ kan dònànà ní múlẹ̀ olúfẹ́ wù mí ní tèmi. Ogun ojoojúmọ́ iní múlẹ̀ wọ́n tún mí lọ. Tòóró omi alẹ́ Ifẹ̀. Òtòóró omi alẹ́ Ifẹ̀. Inú ọmọ awo òpéjì rárá. Ọmọ olódò kan ọ̀sàràrà. Ọmọ olódò kan òtẹ́rẹ́rẹ́.
Bákan náà mo jọyè wa wípé ọ̀gbẹ́ni Dọ̀tun Fámákin láti orílẹ̀-èdè India, àwọn ni wọ́n ṣe agbátẹrù odidi apá márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ tó fi mọ́ tòní àti ti ọ̀la.
Ọmọ odò tí ṣàn wéréké tó ṣàn wéréké. Kèdè onísọ̀bọ̀rọ̀ yìí ní ohun mi odò náà gbẹ. Sọ̀bọ̀rọ̀ ojú mi wù mí ọmọọba tí ò ní kọ̀là.
Bóyá ẹ ti gbàgbé wípé apá karùn-ún ni a ṣe lánàá o, òní ni a fẹ́ tẹ̀síwájú pẹ̀lú ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí ní apá kẹfà.
Rẹ wọn akọ ẹ̀jọ́ inú, wọn akọ ẹ̀jọ́ ẹ̀yìn. Wọn akọ ẹ̀jọ́ ẹ̀yìn, wọn aṣọ ọ̀dẹ̀dẹ̀ pírímù pírímù. Mọ̀ ń kóló, mo dísẹ̀ ọ̀rọ̀ sáyé, mo bùtú owó, mo bùtú ọmọ, mo sọmọ
Bàbá mi olówó tilẹ̀ wò, ọba Abdulrasheed Adéwálé Àkànbí Tẹlúwà. Bàbá ọmọ ṣàlàyé lánàá wípé Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí àti Ìbà Olúyọ̀lé ṣáájú kí wọ́n tó joyè, àwọn wọ́n fogun fọ́ ìlú Abèèmọ̀ o, wọ́n fogun fọ́ o Abèèmọ̀, wọ́n fọ́ ọ lẹ́yìn tó ṣe pé wọ́n kìnnà bọ ìlú náà, wọ́n bá a kanlẹ̀.
owó rẹ mọ́, ọmọ Ifẹ̀ òye lágbo. Odò ẹ̀sìn mìíràn ń bẹ nífẹ̀ẹ́ òtólú. Odò tí wọ́n rè
Bàbá mi ọba Ahmed Makama Tẹ́gọ́sù Olówu Kúta, ṣé ẹ gbàgbé wípé mo jọyè wa o bàbá yìí pé nígbà tí Ayọ̀ mórísá ó sá lọ sí àgọ́ ọ̀já lọ́dọ̀ Akẹ̀yọ́ Àtìbà, ṣùgbọ́n ó kọ̀ láti gbà á nítorí wípé ó rí wípé ewu ńlá ni o tó ń bá fi lè lọ gba Ayọ̀ mọ́ra, tó sì ní nílò ìrànlọ́wọ́ Kúrúnmí àti ọ̀rẹ́ rẹ̀ ní ọjọ́ iwájú.
àwọn akọni ní
Ṣé ẹ gbàgbé? Bàbá mi Ọ̀túnba Mọ́sọ̀bálájà Abímbọ́lá Davis, mo jóyè wa wípé ikú akọni o, ìní Ayọ̀ pàpà kú, ó wò wípé ikú yá jẹ̀sí lọ, ó kúkú akọni, a sì sí nísìn akọni. Lukman Olújìmí lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ọmọ Ìkẹ́nẹ́ níbi owó gbé ń so. Ṣé ẹ gbàgbé pé mo ní ikú Ayọ̀ àdánù ńlá ló jẹ́ fún ilẹ̀ Yorùbá, nítorí pé akọni tààràtààrà ni nínú àwọn tó mẹ̀sí gùn tó sì mogun jà ìní Ayọ̀. Ikú Ayọ̀ àdánù ńlá àti òfò ńlá ló jẹ́ o nílẹ̀ Yorùbá. Wọ́n fi ọ̀tẹ̀ rẹ́yìn Ayọ̀ o, wọn ò sì ronú tí ó sẹ̀yìn lẹ̀ lẹ́yìn rẹ̀. Ògúnyẹmí Ọláyínká ọmọ Ẹ̀gbámọ Lísàbí, ṣé ẹ gbàgbé wípé mo jẹ́ wá pé idà Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí ó ń wọlé mọ́ra ẹ̀ lórí, ó sì lóun fa àkọ́ya ilé ikú Ayọ̀ àti bó ṣe rẹ́yìn Ayọ̀ tí ọmọ yìí pé ọ̀tẹ̀ aládùúgbò kò dá o, nítorí ọjọ́ kan ewu, nítorí ọjọ́ kan àbámọ̀. Òkété lòun ní ọ̀nà méjì, ó ní bòun bá gbẹ ẹ̀bùrú wọlé òun á sì gbáwájú ilé jáde, àbí bòun bá gbáwájú ilé jáde òun á sì gba, tóun bá gbáwájú ilé wọlé òun á sì gbẹ̀bùrú jáde. Wọ́n ní kí ló dé o? Ó ní torí ìjọ ọmọ adá irun ni, torí ọjọ́ kan àbùsí, torí ọjọ́ kan àbámọ̀ ilé mo ṣe ṣe ilẹ̀kùn ilé mi o tọ́jẹ́ méjì. Àṣà òkété náà làwa náà ń lò lónìí o. Ẹranko kan ní òkété o, tó ṣe pé tó bá ní ilẹ̀kùn níwájú ilé yóò nẹ́nà ẹ̀bùrú tí ó gbà jáde. Gbogbo ilé ló ṣe pé lẹ̀kùn kan péré ló bá ní láyé, ó ń bẹ nínú ewu. Ọlọ́run má jẹ́ arógun náà o, Ọlọ́run má jẹ́ arógun yílà ìlú, níbo la fẹ́ gbà? Adégbóyèga Philip Suya ní Amẹ́ríkà, mo dúpẹ́ o, mo dúpẹ́ o. Ẹni Ọlọ́run bá rán sí ni òun ló ń ṣe ni lóore, àpadà sí ibú òní bọ́ láéláé, iná òní tọ́wọ́ rẹ. Ṣé ẹ gbàgbé pé mo jóyè wáyé pé Ìbà Olúyọ̀lé Ìbàdàn nígbà tó jẹ oyè Ìbàdàn, olóyè mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́yàn bí mo ṣe ka orúkọ wọn ní àná fún wa.
Mo jọyè wáyé pé olóyè méjì péré lọ́yàn o, ọ̀yàn Balógun Ọlásílọ tó jẹ́ ẹlẹ́sìn Islam gẹ́gẹ́ bí balógun rẹ̀, ó sì yan Àjàyí. Balógun Ọlásílọ tó máa ń pè ní Ogúnkorojú, ó sì yan Àjàyí gẹ́gẹ́ bí ààrẹ àgbòrò rẹ̀. Apá kan àwọn òpìtàn ní pé kí Asú kó tó kúrò nílùú náà, torí Asú ló àpà lọ, òun àti Arúnà Àgbà nígbẹ̀ wọn àpà kóra wọn àtàwọn ẹ̀mẹ̀wà wọn lọ sí Fìdítì. Ipe Asú yìí ni òsì Kakanfò, Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí. Àwọn kan mú wá ẹ̀rí bẹ̀ pé olóyè mẹ́ta, àmọ́ ńgbà tí Asú kúrò ńbẹ̀ ló jẹ́ ó ku àwọn méjì ní olóyè rẹ̀ tí ò sì yan ẹlòmíì. Ẹnjìnà Ọláolú George àfinú wa, ṣé ẹ gbàgbé wípé mo jọyè wá pé ní Òṣogbo, ní ogun Òṣogbo, ẹ̀rù ń ba ogun Ìbàdàn lábẹ́ Balógun Ọ̀dẹ́rìnlọ láti jà ní àná, mo mẹ́nu bà bẹ́ẹ̀. Ó dá bàbá mi Mọ́gàjí Akéré, mo nígbà tó rí bẹ́ẹ̀, ibo Olúyọ̀lé ti ń palẹ̀ mọ́ láti gbé akọni pàtàkì dìde eléèpo kó lọ gba àkóso ogun. Ibẹ̀ ni mo bá dé lánàá. Mo ń bọ̀ ó ká wá bọ́ sínú apá kelòó, apá kelòó, apá kẹfà ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí. Bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa, ẹja máa bá wa fi ṣọwọ́ káàkiri àgbáyé sí àwọn èèyàn, káwọn èèyàn náà bá lè jẹ ìgbádùn ìtàn yìí. Ọlámilékan.
Bàbá, ẹ dákun, ẹ kẹ́ ẹ tó wọnú ètò tòní, inú ètò tàná o, mo bá ní ìbéèrè bíi méjì kan tẹ bá fún mi láǹfààní àti béèrè bàbá.
Mò ń gbọ́ Ọlámilékan.
Ẹ dákun, nínú ìgbà tẹ́ ẹ ń sọ ọ̀rọ̀ ayọ̀, ẹ ní akọni tó mẹsìn fi jagun ta gidigidi ni. Ẹ sì sọ pé ẹ ń bá jẹ́ Sàrùmí, ẹ ń bá mẹsìn gùn náà wọ́n pè ní Sàrùmí.
Bẹ́ẹ̀ni.
Sáwá lè pé
Olórí àwọn agẹṣinjagun ní Sàrùmí.
Sàrùmí. Sáwá lè sọ pé ayọ̀ náà, ṣé Sàrùmí lá pé ayọ̀ náà?
Oyè tiẹ̀ ti ju ti Sàrùmí lọ. Ó ju ti Sàrùmí lọ. Tá a bá tóyè ìlú káàkiri, á wàá tó Sàrùmí pé gbogbo àwọn ní apẹ́ òun náà jẹ́ bí olóyè kékeré, òun náà lè jẹ́ Sàrùmí. A lè jẹ́ Sàrùmí mi ìlú mi tí ò ní mọ ẹ sí, tí ò sì ní mọ ètò ogun tó ayọ̀, torí yí pé ó rí ayọ̀ tá à ń wí, iṣẹ́ tiẹ̀ nu, iṣẹ́ tiẹ̀ ni ọmọ ẹ sí gùn, ó sì mọ ètò ogun púpọ̀ ní ayọ̀.
Bàbá, ẹ dákun, ìkejì ni pé ẹ pé ibà kó tó di Basọ̀run Ìbàdàn, baálẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Mo wá fẹ́ ṣé tọ́ba tí wọ́n á jẹ Basọ̀run Ìbàdàn, ṣé wọn ò ní yan baálẹ̀ mọ́ ni, àbí Basọ̀run ọmọ wà Ìbàdàn, baálẹ̀ ó tún á máa wà?
Ọ̀kàrẹ̀ oríire ó kẹ̀kẹ́ Ọlámilékan.
Àṣẹ bàbá.
Ó rí baálẹ̀, àwọn oyè kan ń bẹ téèyàn lè jẹ baálẹ̀, téèyàn wà bọ́ sórí rẹ̀ ńlẹ̀ Yorùbá, téèyàn joyè ńlá mi tó jù lọ. Irú ẹ̀ ló yẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Àwọn baálẹ̀ wọn máa ń jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò níjọ́un, àwọn baálẹ̀ wọn máa ń jẹ. Irú tóyè jẹ Àkànní ti ìlú Ògbómọ̀ṣọ́, Alébíoṣù tóyè jẹ baálẹ̀, àtòrí baálẹ̀ ló ti jẹ Kakanfò. Bẹ́ẹ̀ náà lọmọ rẹ̀ Òjó Aburúmọ̀kú, àtòrí baálẹ̀ ló náà ti jẹ Kakanfò.
Àfọ̀njá ńkọ́ bàbá?
Àfọ̀njá àtòrí baálẹ̀ Ìlọrin ló náà ti jẹ Kakanfò. Ẹnìkan tí ó jẹ baálẹ̀ tó fi jẹ Kakanfò iná ni Ààrẹ Látòósà Àbàdàn. Òun ò pilẹ̀ jẹ́, ó sì àwíjàre tó wí ni pé tóun bá ní kóun ó jẹ́, àwọn tó kù, àwọn tó àwọn jọ jẹ́ jagunjagun Ìbàdàn gbà náà, gbogbo wọn kéré, wọn ò mọ ogun. Tó máa fi wá lè jẹ baálẹ̀, òun ò ní lo ogun mọ́, òun ó fẹ̀yìntì ni. Tonígbà Olúgbòde bó ṣe jẹ́ akọni lóye sílé Olúgbòde nígbà tó jẹ baálẹ̀ kò lo ogun mọ́. Ìbíkúnlé ní jagun tó kọ̀ Ìbíkúnlé fi hàn nu. Ìdíwánu tó ń fi di Ààrẹ Ọ̀nà Kakanfò. Sọ wá rí Kúrúnmí baálẹ̀ ní nílùú Ìjàyè. Sọ pé mo sọ fún wa pé ó ti lé kí lorúkọ ẹ̀ lọ, ó ti lé, ó ti rẹ́yìn Dáódò.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ó sì ti lé Ayọ̀ lọ ìlú Abèmọ́, kí wọ́n tó wá tó lọ fi rìkísí àti rìgímọ̀, kí wọ́n tó lọ fi gbógun tì í. Bí ṣe ń rínú lọ́dọ̀ àwọn jagunjagun ń jọ̀hún. Baálẹ̀ ni. Nígbà Olúyọ̀lé náà wá, ó rí i pé Olúyọ̀lé gbé oyè baálẹ̀ Ìbàdàn, ó gbé lọ sí ogun Elédùwẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Tòró ti lẹ́yìn Lákanlẹ̀ ńbàdàn. Ìpadà délé wọn iná fi wá fi jẹ Basọ̀run.
Ló fi wá fi jẹ Basọ̀run. Ṣùgbọ́n tá a bá wò náà, ó ń súnmọ́ torí pé Olúyọ̀lé jẹ nígbà wọ́n fi oyè Kakanfò tó oyè Ìbàdàn nígbà náà, Olúyẹdùn jẹ Kakanfò, Lákànlé jẹ ọ̀tún, Olúyọ̀lé jẹ òsì. Olúyọ̀lé oyè Kakanfò kéré sí Olúyọ̀lé láti jẹ òsì torí ìran Basọ̀run ni. Àmọ́ torí pé bí nǹkan ṣe rí ńgbà náà, gbogbo wọn gbà fún gbà, toróyè Basọ̀run joyè Kakanfò lọ. Mọ̀ pé àárín ti yé Ọlámilékan, ó yé ọ dáadáa.
Ẹnu tẹ ẹ sọ sí bàbá, èyí tẹ ẹ sọ nígbà tẹ ẹ sọ ẹni gbogbo àwọn ọba tán bá kú wọn ò gé orí wọn.
Kì í ṣe gbogbo ọba o, àwọn ọba ilẹ̀ Bìíní nípínlẹ̀ Ẹdó.
Bàbá ẹ ṣe wọ́n sẹ̀ yé mi ní.
Àwọn ọba Bìíní nípínlẹ̀ Ẹdó. Àmọ́ ìfàǹfà ń bẹ pé ńgbà tí Ọ̀rànmíyàn kú, asín sí Ọ̀yọ́ òkò, wípé bẹ́ẹ̀ la sín sí, wípé àwa gbé orí rẹ̀ a gbé wá sílé Ifẹ̀ níbi ọ̀pọ̀ Ọ̀rànmíyàn wà, ibẹ̀ la wá sín sí. Àwọn kan láwọn nínú àwọn àgbà òpìtàn wọ́n fẹ́ faramọ́ bẹ́ẹ̀ sóńdè.
Bẹ́ẹ̀ ni bàbá.
Àwọn kan sì ní rárá, ó padà wá sílé Ifẹ̀, ó tún jọba nílé Ifẹ̀, ibẹ̀ ló wá dákẹ́ sí. Sóńdè Ọlámilékan.
Bàbá mò ń dé o.
Kọ́ ọba lè mọ méjèèjì méjèèjì yàtọ̀. Iná ti ojú iná ti ń lọlẹ̀. Ṣé ká wá ọ̀dà tá a bá wá débi iṣẹ́ Ọ̀já wa bọ́ sọ́sẹ̀.
ṣíṣe là á ṣe. Kò sí wàhálà bàbá.
Ẹ wá tó wá farabalẹ̀ o, ẹ jẹ́ àjọ gbọ́ apá kẹfà ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí Ìjàyè. Mọ̀ wá bẹ̀ Ọlọ́run o, làákàyè téèyàn fi ń tu ọ̀rọ̀ kalẹ̀ tí fi ń yé àwọn èèyàn tí ń gbọ́, wọ́n náà wá fi fún mi o. Ọlọ́run má jẹ́ n sì wí o, má jẹ́ n sì sọ, má sì jáwọn èèyàn ó sì mí gbọ́.
Àṣẹ.
Nígbà tó rí báyìí ní ìlú Òṣogbo, ogun Ìbàdàn ò lè jáde jà, wọn ò kúrò nínú odi Òṣogbo, inú ìlú Òṣogbo wọn jókòó sí. Àwọn ọmọ Ìbà Olúyọ̀lé tó bá wọn lọ ogun, wọ́n wá ránṣẹ́ padà wá bá Ìbà Olúyọ̀lé pé wàhálà dé o, mẹ́wàá ti ṣẹlẹ̀ o, Balógun Ọ̀dẹ́rìnlọ tẹ́ ẹ gbójúlé kò lè jà lóṣogbo o. Olúyọ̀lé wá ríbi tó ti ṣe àṣìṣe. Kíbo lolúyọ̀lé ṣe?
Ó ibi tó ìṣàṣìṣe. Níbo wá ni bàbá?
Kìí ṣe àṣìṣe pé òun ló yẹ kó lọ sógun. À ń pe alágbára kan àti akọni kan ní Eléèpo. Òun ló yẹ kó jẹ balógun, ọ̀rẹ́ tímọ́tímọ́ lòun àti Olúyọ̀lé, àmọ́ kòyè náà lẹ́kọ̀ọ́ jẹ. Ìtàn Ilésanmí ó ń bẹ lórí Facebook, ó ń bẹ lórí YouTube, ẹ lọ wò, ẹ mọ gbogbo tí mò ń sọ yìí ń bẹ. Nígbà wá rí bẹ́ẹ̀, ẹ káre ọ̀káre ọmọ ọ̀run ajẹ́lẹ̀, ẹ má bá wa sí ààrẹ káàkiri gbogbo àgbáyé, ẹ má bá wa fi sọwọ́ sàwọn èèyàn. Nígbà wá rí báyìí, ó wá di wípé Ìbò Olúyọ̀lé wá pé Eléèpo yìí pé ìwọ Eléèpo gbá odidi màálù lọ fi bọ òrìṣà orí rẹ. Ìtọ́wákù tó ṣe ní Eléèpo wá kọrí sí ìlú Òṣogbo, wá lọ gba àkóso ogun lọ́ṣogbo. Báyìí ni Eléèpo bẹ̀rẹ̀ sí ní palẹ̀ mọ́. Nígbà tí Ọ̀dẹ́rìnlọ wá gbọ́, torí kò sí nǹkan tó jẹ́ orí bẹ́ẹ̀ ni pé jẹ́ sọ tó ẹni tó gun Òṣogbo fi wáyé àti lórí orí bẹ́ẹ̀. Nígbà tí wọ́n fi Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí jẹ Kakanfò, tẹ́sí fi Olúyọ̀lé jẹ Ìbáṣọ̀run ilẹ̀ Yorùbá, ìpàdé kan ń bẹ tí wọ́n ṣe lọ́dọ̀ Aláàfin Àtìbà pẹ̀lú gbogbo àwọn Ọ̀yọ́mèsì yòókù, torí pé òun ò ní sí lọ́yọ̀ọ́ mọ́, yóò wà ń bàdàn, àmọ́ gbogbo tí bá ń lọ lọ́yọ̀ọ́ wọn ò gbọ́dọ̀ jẹ́ tí rè ó di, torí pé òun ni igbákejì Aláàfin ní Olúyọ̀lé. Òfin àkọ́kọ́ tí wọ́n wá ṣe ni wípé lábẹ́ bó ti wù kó rí, Olúyọ̀lé Ìbàdàn Báṣọ̀run àti Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí wọ́n gbọ́dọ̀ dáàbò bo gbogbo ilẹ̀ Yorùbá. Òṣèlè ní.
Ó dé ní bàbá.
Wọ́n gbọ́dọ̀ ṣe kí ni?
Wọ́n gbọ́dọ̀ dáàbò gbogbo ilẹ̀ Yorùbá.
Tó bá ṣeé ṣe o, àwọn ìlú ilẹ̀ Yorùbá tó ti bọ́ sọ́wọ́ àwọn Ìlọrin, wọ́n gbọ́dọ̀ gbà kúrò lọ́wọ́ Ìlọrin.
Ó mọ̀ di méjì bàbá.
Èyí tó wá tẹ̀lé ni wípé Aláàfin láti àsìkò yìí lọ o, àti ṣẹlẹ̀wọ̀ pé Aláàfin ò gbọ́dọ̀ lo ogun mọ́ o.
Ó di mẹ́ta.
Sọ pé jagunjagun làwọn Aláàfin.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ọba máa ń lo ogun láyé ìjọ́un, kì í ṣe bí àwọn olórí wa olóṣèlú ní ìsìn tí wọ́n yìí. Tó àwọn yẹn ti já kínní o.
Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì àpàtẹ ìtàn mọ́kúta o. Èèyàn tó bá mojú Ògún ní dàbí nírè kì í ṣàmọ̀ríwọ́. Ká sọ̀tàn kókún kẹ́kẹ́ láì sáyọ̀ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí dókè òkun ni wọ́n ń kan sára sí.
Kájọ àwa tá a bá ń wo ètò, àwa tá a bá ń wo ètò, ẹ má jà máa pè wá, ẹ má jà máa pè wá sórí ètò. Ẹni tó pè wọlé sórí Facebook Messenger, àwọn ni wọ́n já ètò kódà o. Ẹ má jà máa ṣe bẹ́ẹ̀. Tàbá ẹ ti rí pa wà á ń ṣe ètò lọ́wọ́, ẹ sì ti mọ̀ pé ẹ̀rọ ẹ̀ náà là ń lò. Bá a ṣe mọ ìlà ṣe ń ṣe ètò, ẹ ti mọ̀ pé ẹ̀rọ ẹ̀ náà là ń lò. Ìwọ làbúrò tó máa pè sórí rẹ̀, àwọn wọn já wa kúrò lójú òpó. Kájọ ẹja wo tá a bá fẹ́ ṣe, ẹjọ́ di ẹ̀yìn ètò. Irinṣẹ́ ètí ìtò náà tí irinṣẹ́ bá tó, gbogbo ìyún náà ni ó níyànjú.
Láyé ọjọ́ sí gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́ la fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú egbò tẹ́lẹ̀, Yorùbá ká ronú wa. Ogun ò lè gùn kó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ń ṣẹlẹ̀ láyé ọjọ́ sí tẹ́nìkan ò mọ, ìtàn ní òròyìn gbogbo wọn. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ikú kan ò ní ẹ̀ pa. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì àpàtẹ ìtàn mọ́kúta o.
Tó ẹ kú àbọ̀ padà. Yóò lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, yóò kú rí bá a ṣe ń fẹ́, yóò kú rí bá a ṣe ń fẹ́. Ara pé kò tí ì tó náà ni, tó bá ti tó, tó bá ti débi tá à ń fẹ́ ni, kò ní máa rí bẹ́ẹ̀. A lè máa ṣètò lọ́wọ́ káwọn èèyàn máa tún máa fi kíní já wa kúrò lórí ìlà. Ṣé àgbàgbé pé mo ti wá mẹ́nu bà yí pé wọ́n ti ṣe òfin pé kí Aláàfin káláàfin kó má lọ sí ogun mọ́, kó ṣe yí pé àwọn Basọ̀run àti àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò èlé ọmọ lọ sí ogun. Wọ́n wá ní tó tún kù ní wípé gbogbo tí ń jẹ́ apá àríwá ilẹ̀ Yorùbá, Ọlámilẹ́kan.
Bàbá mọ̀ ń bẹ ní.
Gbogbo tí ń jẹ́ apá àríwá ilẹ̀ Yorùbá àti gbogbo tí ń jẹ́ apá àríwá ìlà oòrùn ilẹ̀ Yorùbá, kí Ìbà Olúyọ̀lé Ìbàdàn kó dáàbò bo ibẹ̀.
Bàbá, àríwá kò yé ń tó.
Gbogbo èmi ní nítorí láti Ìbàdàn, gbogbo láti Ìwó lọ Òṣogbo, gbogbo Ìrágbìjí. Wọ́n wá ní gbogbo èmi ní àwọn Iléṣà, Èkìtì tó fi wọ ọ̀nà Oǹdó, àwọn fún Ìbàdàn láàyè kó máa jagun gbabẹ̀ lọ. Wọ́n wá ní ìwọ̀ Kúrúnmí, gbogbo tí ń jẹ́ apá ìwọ̀ oòrùn ilẹ̀ Yorùbá tó fi mọ́dọ̀ àwọn Sábẹ́ àti àwọn pópó tí wọ́n ti gbìyẹ́, dáàbò bo bẹ̀. Gbogbo ní gbogbo àwọn ọ̀nà Ìbàràpá wọn kó wà lẹ́yìn abẹ́ Kúrúnmí. Báyìí ni wọ́n ṣe pín in tó ṣe pé Kúrúnmí náà sì dáàbò bo bẹ̀ lóòótọ́ àti lódodo. Àmọ́ bá a ṣe wá sọ ní Òṣogbo, ní ìgbà tí Ọ̀dẹ́rìnlọ gbọ́ yí pé eléèpó ń bọ̀, ogun àkọ́kọ́ jà rẹ̀ sì ní, tó sì mọ̀ pé nítorí ogun Ìlọrin tó dúró dúró ti Òṣogbo yìí, iná ẹ̀ la ṣe yan Ìbà Olúyọ̀lé gẹ́gẹ́ bí Basọ̀run síbàdàn. Kí wàá ní ṣíṣe o? Ìpàdé wa ń lọ lórí ìpàdé, ọgbọ́n ń lọ lórí ọgbọ́n. Ó ń pe àwọn olóyè rẹ̀ pé ẹ gbà mí o, bó la ṣe fẹ́ jagun, bó la ṣe fẹ́ bá Ìlọrin jà tá a fi ṣẹ́gun Ìlọrin ṣáájú kí eléèpó tó dé. Sọ pé kẹ̀kú sí ọkọ̀ wọn ó lò ńgbà náà, ẹsẹ̀ àtẹ̀sìn ni wọ́n ó lò kí wọ́n tó dòṣogbo. Báyìí ni ó ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe ìpàdé lórí ìpàdé.
Tó kálukú sì ń mú àbá wá. Nínú ìpàdé wọn tí wọ́n ṣe, òun náà ni wípé kí àwọn jáde lọ bá Ìlọrin, àmọ́ jíjáde àwọn òru làwọn jáde. Gbọmọ ni wọ́n jáde.
Òru gànjọ́.
Wọ́n apá kan kọ́kọ́ mú ìrọ̀lẹ́ sórí tó nírọ̀lẹ́ ó léwu fún wọn, Ọlọ́run sì yọ wọ́n. Wọ́n mú yí pé àwọn jáde ní ìrọ̀lẹ́ ní, ṣùgbọ́n aago 2 gangan làwọn ó kúrò lágọ̀gùn. Táwọn bá kúrò lágọ̀gùn láago 2, nígbà táwọn bá fi dé Ìlọrin, ọjọ́ yóò ti máa lọ bí aago ibi àgọ́gùn Ìlọrin yóò ti máa lọ bí aago 4. Bí táwọn bá wá lè bá Ìlọrin jà títí táwọn dúró ti Ìlọrin títí di aago bíi 6 àṣálẹ́ sí aago 7 alẹ́, ẹ̀sìn Ìlọrin ò ní ríran mọ́. Sọ ń gbọ́ mi, Ọlámilékan?
Mo ń gbọ́ yín bàbá o.
Àwọn tó bá fẹsẹ̀ ń darapọ̀ mọ́ ẹja wọn bá wa fi sọwọ́ sáwọn èèyàn. Ẹnìkan pè sórí Facebook Messenger, bó ṣe wọlé ló fi já wa kúrò lójú òpó, bó ṣe wọlé ló fi já wa kúrò lójú òpó. Lágbára Ọlọ́run, ara pé ní sí ètí ìṣòro bá ti tó, gbogbo ẹ̀ ó ní ìyẹ̀jú lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Ṣùgbọ́n ẹnìkan wá mú wá pé tá a bá láàlè dúró ti Ìlọrin láti aago 4 di aago 6 di aago 7 alẹ́, tẹ̀sìn òní lè ríran mọ́ ń kọ́. Tí Ìlọrin bá tètè fọjà jẹ wá, a jẹ́ pé ọṣẹ́ ńlá ní ọ̀jẹ̀ fún wa o. Wọ́n bá tún dàrò. Inú dídàrò ohun ẹlẹ́ẹ̀kejì wá ní ọ̀rọ̀ alálẹ̀ ti wá jáde pé ó dàbí pé alẹ́ láàbà wọn jà. Àwọn tó bá ẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹja máa bá wa ṣíà rẹ̀, ẹja máa bá wa ṣíà rẹ̀. Ọjà wa kúrò lórí ìlànà tẹ́lẹ̀. Nígbà wá rí bẹ́ẹ̀ wípé alẹ́ lájà ogun yìí, wọ́n wá wòye pé ogun alẹ́ náà tó léwu, àwọn alẹ́ mọ̀ dára wa mọ̀, ká mọ̀ síra wa ta, sọ pé òru sì ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá ní kí láàṣẹ, ète méjì láàṣẹ. Ète àkọ́kọ́ ni wípé ẹja máa lùlù òòṣà káwọn ará Ìlọrin rò pé àti ìmúra ogun, ẹgbẹ́ gbogbo àgọ́gun ẹ máa ṣe pé à ń bọ òòṣà kí ogun ó lè ṣẹ́ fún wa, kí Ìlọrin ọmọ bàálẹ̀ ráyè tiwa. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n kú ti mọ̀ pé a lè jáde jà, òru láwàá jà, àmọ́ ẹnà ogun táwàá lò ní èló lowó odò.
Èló lowó odò.
Sọ wá ní èló lowó odò, ń tó fa ẹnà ogun èló lowó odò ní wípé odò kan ń bẹ ní odò Ọ̀ṣun. Bẹ́ẹ̀ ọba wọ owó odò Òṣogbo, fàpèjúwe ká ní bíi kọ́bọ̀ 2, owó ẹyọ 2 wọ́n fi ń wọ ẹni wọ́n fi ń wọ Òṣogbo. Wọ́n wá ní tá a máa wí ni pé àwọn Ìlọrin náà lè mọ iye owó òun. Á wàá máa wí pé sábà ti bèè pé èló lowó odò, ẹ wá sọ, ẹ sọ fún gbogbo àwọn ọmọ ogun bíi 40,000 tí ń bẹ lágọ̀ọ́ ogun pé ẹyọ owó 5 ni, sọ pé 2 ní tẹ́lẹ̀, táwọn pé kọ́bọ̀ 2 ní, kọ́bọ̀ 5, èló lowó odò, kọ́bọ̀ 5 ni. Wọ́n ti pààrọ̀ rẹ̀, wọ́n ti sọ di ẹnà tá à ń pè ní code, military code.
Ó sì ká gbogbo ọmọ ogun pátá.
Pátá àgbò pé gbogbo ogun kọ̀ọ̀kan ní ọ̀la sojú, wọ́n sì ti sọ fúnra wọn, gbogbo àwọn àmì Ìlọrin wọ́n ti sọ wọn. Nígbà di òru o, ní nǹkan bí aago 10, ogun Ìbàdàn gbéra o lábẹ́ Ọ̀dẹ́rìnlọ, ó sì pète ogun. Ó ní ìwọ lóyè Àbìtìkò àti Lájùbú, ẹ̀yin ẹgbẹ́ àárín gbùngbùn ogun, ẹ mú àárín gbùngbùn ogun lọ́wọ́. Gbogbo ogun Òṣogbo àti àwọn ogun àwọn tó wá sí àtìlẹ́yìn gbogbo ìlú tó yí Òṣogbo ká, ẹ̀yẹ mú apá ọ̀tún. Báyìí ni Balógun Ọ̀dẹ́rìnlọ ṣe di apá òsì mú. Wọ́n jáde, báyìí ni wọ́n ṣe kọrí sí ojú ogun. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ wọ́n ń lọ o, wọ́n ń lọ, wọ́n ò lùlù, wọ́n ò ṣe nǹkan kan. Àwọn Òṣogbo, àwọn Ìlọrin ò mọ̀, wọ́n sùn, kódà wọ́n hanrun láì mọ̀ pé ewu ńlá ń bọ̀. Sọ̀rọ̀ pé ojú mo pe Ọ̀dẹ́rìnlọ lánàá.
Bẹ́ẹ̀ni.
Láì mọ̀ pé ewu ńlá ń bọ̀ wá bá wọn. Nígbà orí báyìí, lójijì wọ́n dá ìlú bọ́lẹ̀. Àgọ́gun Elése ìní Balógun Ọ̀dẹ́rìnlọ ọkọ̀ kìnnàbọ̀. Elése jáde, ó gbẹ̀bọ̀ fún gbàù. Elése kú o, ó di ẹni orí yọ, ó di lé. Ìlọrin tí ò múra ogun lẹ̀, kí lélẹ̀, kí lélẹ̀, kí lélẹ̀, ṣé Ìbàdàn lè jagun ni, ṣé Ìbàdàn lè jagun ni? Wọn ò mọ̀ yí pé Ìbàdàn ti fi ète ogun gbẹ́rù wọn lójijì. Báyìí ni ogun ṣe lé o, tó ṣe yí pé Balógun Ìlọrin tó légun wà ní Balógun ọbọ̀ ogun lọ ní Balógun Ìlọrin.
Bákan náà ọwọ́ wá bẹ àwọn nínú àwọn tọ́wọ́ bà láàyè. Ọwọ́ bá ológun Jimba alágbára aṣojú Emir Ìlọrin lógun. Ọwọ́ sì bá ọmọ Àlí Balógun Ìlọrin kan. Ọwọ́ wá bá àwọn èèyàn méjì pàtàkì nínú àwọn tó ṣe pàtàkì jù fún àwọn Yorùbá tọ́wọ́ bà. Ọwọ́ bá olóyè Ọlátẹ́jú Ìlọrin. Ọwọ́ sì bá Ajíkòbí tí í ṣe balógun Yorùbá ìlú Ìlọrin. Báyìí ni ogun ṣe ṣẹ́ o, ogun ṣe ṣẹ́, tí ogun ńlá ṣẹ́ o, tí Ìbàdàn ṣẹ́gun, tí Ìbò Olúyọ̀lé ṣẹ́gun o.
Ọ̀tọ́dẹ́rìnlọ yìí ṣẹ́gun.
Gbogbo Ìbàdàn. Ẹ̀dúpẹ́ òkúlẹ̀ bàbá wa. Olúyọ̀lé ẹ̀dúpẹ́ òkúlẹ̀ bàbá wa. Òkè Àdó ẹ̀dúpẹ́ òkúlẹ̀ bàbá wa. Òróró ilẹ̀, òróró ilẹ̀ ní bàbá fún wa bí ìsun omi. Ìbàdàn, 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 Ìbàdàn yẹ́ o, Ìbàdàn, Ìbàdàn, Ìbàdàn. Gbogbo ọmọ Ìbàdàn ni wọ́n jọ lórí rẹ̀. Gbogbo ọmọ Ìbàdàn ni wọ́n jọ lórí rẹ̀. Wọn kì í fi bájáyé, wọ́n kò ní mọ́ra. Jayéjayé Olúyọ̀lé pọ̀ wọ́n lára. Olúyọ̀lé area.
Tó báyìí ni ogun ṣe ṣẹ́ o, báyìí ni ogun ńlá ṣe ṣẹ́ fún ìgbà àkọ́kọ́. Ẹnìkan kan ṣẹ́gun rí, ọjà ńlá bẹ́ẹ̀ ò jẹ́ Ìlọrin rí. Ìbò Olúyọ̀lé ṣẹ́gun o, Aláàfin Àtìbá ṣẹ́gun, Balógun Ọ̀dẹ́rìnlọ ṣẹ́gun, Àtáọ̀jà Òṣogbo ṣẹ́gun o. Gbogbo àwọn akọni ilẹ̀ Yorùbá wọ́n ṣẹ́gun gbogbo káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin tìbútòrò ilẹ̀ Yorùbá ẹni wọ́n sì ti ń rán iṣẹ́ okú oríire Basọ̀run àkọ́kọ́ nílẹ̀ Yorùbá tó ṣẹ́gun Ìlọrin sí Ìbà Olúyọ̀lé. Àdúpẹ́ o, àdúpẹ́ o, Ọ̀dẹ́rìnlọ ṣẹ́gun. Dòní olóyìn ní gbogbo ilẹ̀ Yorùbá láàlẹ́ gbàgbé Balógun Ọ̀dẹ́rìnlọ. Ìlú Olúpọ̀nà lẹ́gbẹ̀ẹ́ Ìwó la ti bí Balógun Ọ̀dẹ́rìnlọ o. Bẹ́ẹ̀ bá sì dé Ìmọ̀pó ní ilẹ̀ Ìbàdàn, èrè Ọ̀dẹ́rìnlọ ló wà ní Mọ̀pó.
Tó fẹ́ yẹ sẹ́yìn.
Tó bẹ̀ yẹ ń bẹ léjìká Ọ̀dẹ́rìnlọ lu ẹni tó ṣẹ́gun Ìlọrin, ẹni tí mo pè lójó tó wá di akọni ọ̀pọ̀lọpọ̀ ogun bẹ́ẹ̀ lọ́jà. Ọlámilẹ́kan Sórí báyìí, sórí pé ẹ̀yin ọ̀lẹ, Ọlọ́run á máa wà lẹ́yìn ọ̀lẹ.
Bàbá o.
Sábà lè sọ pé irú Ọ̀dẹ́rìnlọ ní ọ̀ṣẹ́gun Ìlọrin.
Àbẹ́rẹ́ ayọ̀ kàyéfì.
Ogun tó ti mú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí àwọn ọba lọ, ẹ̀mí Àfọ̀njá lọ sí, ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò lọ sí, ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjòyè lọ sí. Àmọ́ Olúyọ̀lé jókòó síbàdàn, ogun tó ti ń da gbogbo ilẹ̀ Yorùbá lé láàmú. Olúyọ̀lé jókòó bàdàn, ọ̀nà Ọ̀dẹ́rìnlọ sí Òṣogbo. Ọ̀dẹ́rìnlọ wá gbọ́ pé ilé èpò ń bọ̀ wá gba àkóso ogun, ó fi ojo jà, ó sì ṣẹ́gun.
Ṣé lè mú wa dán?
Ọ̀kadà ilé èpò gbà tó wá gbọ́ pé ti ṣẹ́gun, òun náà wá lọ sílùú Ọ̀tẹ̀fọ̀n. Ìlú Ọ̀tẹ̀fọ̀n ló gbógun lọ tó kógun tó padà. Ìtàn Ilésanmí tí mo ti sọ̀tẹ̀ ilé èpò ń bẹ, wọ́n lọ wò tán ń bẹ, ó ń bẹ lórí Facebook, ó ń bẹ lórí YouTube. Àmọ́ nígbà tí eléyìí rí báyìí, ìjà Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí ìjẹ́yọ̀wá ọgbọ́n àṣeyọrí ńlá tí Ìbò Olúyọ̀lé ṣe. Olóyè wá wo ète ogun àti ìlànà ogun, sọ pé mo ní ọwọ́ ba ọmọ Àlí Balógun tó gbógun lọ, ọwọ́ sì bá ológun Jimba lọrin, ọwọ́ ba olóyè Ọlátẹ́jú lọrin, ọwọ́ ba balógun Yorùbá Ajíkòbí. Wọ́n wá mú ọmọ Àlí Balógun àtológun Jimba, wọ́n gbé wọn gorí ẹṣin, wọ́n dá wọn padà sí Ìlọrin.
Èyí ṣe bàbá.
Ogun a máa ṣe bẹ́ẹ̀. Ó ní gbà káwọn Boko Haram lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n ń sọ fún ìjọba àpapọ̀ wípé ẹ fẹ́ àwọn èèyàn wa kan lẹ̀, ọ̀gbọ́n wọ́n ti kọ́ wa náà láwọn ọmọ iléèwé wa.
Àwa sì fẹ́ gba àwọn ọmọ wa padà. Àwọn ohun tí wọ́n náà táwa náà tá a kó sí gbèkùn táwọn sójà wa rí mú láàyè, á wàá fi wọ́n jìrò ara wọn. Wọ́n máa ń ṣe bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ó bá máa ń pa ọ̀rọ̀ ogun àtọ̀rọ̀ ìlú ni ò ní yé.
Ẹ̀sán wọn yàn àwọn aṣojú tẹ̀lé àwọn tán gbé kẹ̀sì ni àbákan tí wọ́n lẹ̀kan mọ́.
Àwọn yàn àwọn aṣojú tẹ̀lé wọn débi tí àwọn èèyàn wọn ò ti gbà wọ́n. Wọ́n yàn àwọn aṣojú tẹ̀lé wọn. Nígbà wá rí bẹ́ẹ̀, wọ́n mú olóyè Ọlátẹ́jú àti Ajíkòbí débàdàn o. Ìbà Olúyọ̀lé ní wọ́n pa Ọlátẹ́jú pẹ̀lú àwíjàre wípé ilé abẹ́ àti bàbá rẹ̀ ẹni wọ́n ti pa Aláàfin Olúewu tó gbéṣẹ̀. Epo wà lára àwọn, ó sì wà lágọ̀ọ́ wọn, wọ́n jọ wà papọ̀ ńgbà náà ni o. Àmọ́ wọ́n rí gẹ́gẹ́ bí ọ̀tẹ̀ tó lóun náà pa lọ lọrin lẹ́yìn ogun. Ṣùgbọ́n táwọn àgbà òpè tẹ́jọ́ ìwà ni pé kèé ṣe bẹ́ẹ̀. Olúyọ̀lé ń bínú rẹ̀ látara yí pé ìyàwó Olúyọ̀lé kan ó bọ́ sówó rẹ̀ lásìkò ogun. Kàkà kí ó wá dá ìyàwó Olúyọ̀lé yìí lẹ̀ fún nígbà tóun tó ránṣẹ́ sí pé ọmọ ìyá ni wá olójú ogun o, aya mi aya rẹ̀ náà ni. Kò dálẹ̀ nígbà tó tún bímọ kò dálẹ̀. Òun wá ni wọ́n wá mú bá Olúyọ̀lé yìí. Sọmọ pé bíyàwó ọba Olúyọ̀lé bá ń bẹ láyé pẹ̀lú tí Olúyọ̀lé ti ṣe tó gbé jíńbà ológun gẹ̀ẹ́sì àtọmọ Àlí Balógun, ẹ̀mí àlọ́ ni wọ́n dá padà fún Olúyọ̀lé. Olúyọ̀lé ni wọ́n pa. Sọ̀wárò ọ̀rọ̀ olóyè Ọlátẹ́jú ọwọ́ agbẹ̀gẹ́ ọgbọ̀gbọ́n ó sì gba sùúrù. Kí ni mo fi lọ́gbọ̀gbọ́n ọgbẹ̀gẹ́ ọgbà sùúrù ní wípé ọmọ ọlá ni. Kí mo pè é?
Ọmọ ọlá ni.
Olúyọ̀lé ò lè dájọ́ rẹ̀, Aláàfin Àtìbà nìkan ló lè dájọ́ rẹ̀. Báyìí ni wọ́n ṣe gbé olóyè Ajíkòbí Balógun Ìlọrin gun ẹṣin lọ sí Ọ̀yọ́ Àtìbà lọ́dọ̀ bàbá mi Aláàfin Ọ̀yọ́. Nígbà tó débẹ̀, Aláàfin Àtìbà wò ó títí títí tí Ajíkòbí ìwọ rèé, ṣebí Yorùbá lè wọ náà, ayé ga rẹ̀ wọ́n náà tó jẹ́ balógun, ọ̀ràn lọ́rí lọ lórí wa. Báyìí ni Aláàfin Àtìbá ṣe ní gbogbo àwọn ọmọ ogun tó níbi tẹ́ ti ń ṣe ìgbáradì ogun ni, ó ní gbogbo wọn rọ ìbọn lu Ajíkòbí. Gẹ́gẹ́ bí táwọn àgbà sọ fún wa, ọta ìbọn tó pàdé lára Ajíkòbí ó lé ní 1,000 kó tó jáde láyé. Nínú àwọn akọni àti àwọn ọlọ́lá àti àwọn èèyàn pàtàkì ìní Ajíkòbí. Ilé Ajíkòbí ń bẹ nílùú Ìlọrin dòní o. Báyìí sì ni ilé olóyè Ọlátẹ́jú ń bẹ nílùú Ìlọrin, ilé ọlá àwọn èèyàn ọlá àwọn èèyàn ògo, ilé àwọn èèyàn Ajíkòbí pẹ̀lú. Bí àwọn bàbá wa ṣe ń lo sáà wọn nu o, ikú akíkanjú àti ikú akọni lọ̀pọ̀lọpọ̀ wọn ń kú. Sórí pé mo ti sọ tayọ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀ ò tí ì gbọ́ nǹkan kan. Nígbà wá rí báyìí, ààrẹ Kúrúnmí sẹ́ni tá a torí ẹ̀ padì ẹ, Yorùbá ní ìwé ní í jẹ. Ààrẹ Kúrúnmí wá bẹ̀rẹ̀ sí ní gbé ogun ọgbà gbogbo tí ń jẹ́ gbogbo ilẹ̀ Ìbàràpá. Gbogbo tí ń jẹ́lẹ̀ Sábẹ́ àti Pópó wọn jókòó jẹ́ ìdá omi àwọn Benin Republic lásìkò gba ààrẹ Kúrúnmí wọn ò jẹ́ gbin torí wípé wọ́n mọ̀ pé iná ọ̀mẹ́ni ọ̀dà ní oyè Ààrẹ Ọ̀nà Kakanfò nílẹ̀ Yorùbá. Lánàá àwọn tó bá ẹsẹ̀ ń darapọ̀ mọ́ ẹ tó yá máa bá wa fi ṣọwọ́. Lánàá a rí wípé a lọ kínní ń gé ni la fi ń pariwo pẹ́yìn èèyàn ẹ̀sìn alátìlẹyìn gbogbo bẹ́ẹ̀ ṣe ní tà ń ṣe tí ń dán mọ́ránmọ́rán yìí, irú fóònù tá à ń lò tá a fi ń ṣètò ní bó ti ìyàwó ti fi hàn àwọn èèyàn rí ẹ̀rí bàbá sílẹ̀ làwa náà tó wò ìkeje eléyìí là ń lò la fi ń ṣe ètò. Bàbá láwọn irinṣẹ́ tó dáa, kámẹ́rà ní láptọ̀pù ni yóò lè da ọkàn wọn ò lè balẹ̀. Ẹ já ṣe àtìlẹyìn, à ń ṣe kí àṣà wa kó má bàa di ohun ìgbàgbé, kó má bàa di ohun ìgbàgbé. Ìní bàbá wa kan pè mí láti orílẹ̀-èdè Amẹ́ríkà. Bàbá yìí sọ̀rọ̀ púpọ̀ torí wípé ó ń jẹ́ nǹkan ìtìjú pátágbáà yìí pé àwọn èèyàn wa wọn ò dìde sí iṣẹ́ tá à ń ṣe, láwọn ọba wa, láwọn ìjòyè, láwọn ọlọ́rọ̀. Ṣé tá a bá tó wá dákẹ́, ṣé kí tàn án parẹ́? Torí ìsìn máa ń jẹ́ nǹkan ìtìjú bàbá láwọn míì tẹ́ bá ń sọ ọ̀tẹ̀ tí wọ́n máa ń sọ rádaràdá láì ní lè ṣe ìwádìí. Ọ̀dà o, ẹ jẹ́ wọn á sọ fún wa o nípa Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí Ìjàyè. Iná kan tó lọ. Ọlọ́wọ́ ṣàlùwà lónìí. Àkọ́kọ́, púpọ̀ nú àwọn èèyàn tó júwe Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí, wọ́n jọ yé wa yí pé ìka èèyàn onílara àti ẹni ibi àti kẹ́ni mámà ní Ilé Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí àti ẹni tí ò gbẹ ẹ̀jẹ̀ máa ń gbẹ. Kí mo pè é?
Ẹni tí ò ń gbẹ ẹ̀jẹ̀ máa ń gbẹ.
Kì í ṣe pé máa ń mu ẹ̀jẹ̀ o, ká ta ẹ̀jẹ̀ yẹn sílẹ̀, ká pààyàn láàrin ìlú kò jọ́ lójú. Wọ́n júwe Kúrúnmí gẹ́gẹ́ bíi pé kẹ́ni mọ́mọ́ ní ìní. Olóyè méjì péré ló ní, Balógun Ọlásílọ tí ń ṣe Ògúnkojú àti Àjàyí tó ń ṣe Ààrẹ Àgòrò. Síbẹ̀ náà Kúrúnmí nìkan ní dàṣẹ pa. Tó àwọn akọni míì ń bẹ nílùú tí wọ́n bá wà nílùú pẹ̀lú Kúrúnmí, Kúrúnmí ò ní jẹ́ wọ́n sọ̀rọ̀ o. Àṣẹ tí Kúrúnmí bá pa ni wọ́n gbọ́. Ètí Kúrúnmí bá sọ ìlàbẹ́ gbọ́dọ̀ gé. Bí ti Kúrúnmí ṣe rínú o nílùú Ìjàyè. Ẹ̀rí bá yín máwọn ẹ̀rí rẹ̀ wá o, yín máwọn ẹ̀rí rẹ̀ wá. Ṣùgbọ́n ọ̀kan nínú àwọn ọ̀kọ̀wé ní ilẹ̀ Yorùbá òun ni Gabriel Ọlọ́rundáre Ògúntómísì. Bàbá yìí ní pé gbogbo tí wọ́n sọ nípa Kúrúnmí ọ̀pọ̀ ò rí bẹ́ẹ̀. Wọ́n ní fún àpèjúwe, Kúrúnmí fi àyè gba ẹ̀sìn torí yí pé balógun rẹ̀ mùsùlùmí ni. Ẹlẹ́ẹ̀kejì, nígbà tí ààrẹ Kúrúnmí gbọ́ yí pé ẹ̀sìn Christianity, àwọn òyìnbó tẹ́ mú ẹ̀sìn Kristi wá, wọ́n ń bẹ nílùú Abẹ́òkúta. Kúrúnmí fúnra ara rẹ̀ lọ́nà èèyàn lọ sí Abẹ́òkúta yìí pé ẹ lọ bá wò bí ẹ ṣe ń ṣe ń bẹ̀ kí wọ́n sì máa bọ̀ nílùú Ìjàyè. Sórí báwọn. Nígbà táwọn òyìnbó yìí dé, Kúrúnmí tó já ewé àjá ọ̀bà lélẹ̀ wọn wípé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ fi ara ni wọ́n o, torí pé balógun rẹ̀, Balógun Ọlásílọ takò káwọn òyìnbó wá, ó pè wọ́n lóbìlẹ̀ jẹ́ pé bàbá ẹ méjì àwọn òyìnbó yìí ọ wá bí wọ́n báyé jẹ́. Kúrúnmí wá rí i pé ìjà alára torí pé ẹlẹ́sìn mùsùlùmí lòun kò fẹ́ kí Christianity ó wá. Kúrúnmí fààyè gbà wọ́n, ó fún wọn nílẹ̀, wọ́n kọ́lé ìjọsìn sí. Báyìí ló sì dáàbò bò wọ́n tó ń tọ́jú wọn. Apá kejì ni pé Kúrúnmí èé ṣe ìkà ń bẹ̀ wọn. Tó ti rí méjèèjì, ó fi àyè gba ẹ̀sìn Islam, ó sì fi àyè gba àwọn Christianity. Àmọ́ síbẹ̀ náà díẹ̀ nínú àwọn èèyàn ló gba ẹ̀sìn Christianity, àmọ́ Kúrúnmí fún wọn láàyè yìí pé kí wọ́n lè ṣe ìwàásù ìhìnrere fún àwọn èèyàn. Òun náà sì máa lọ jókòó tí wọ́n á gbọ́n tí wọ́n ń wí. Àbọ̀ ẹlẹ́sìn ìbílẹ̀ sì ni Kúrúnmí. So ti rí báwọn.
Mo ní bàbá.
Tòrọ́ pọ̀lọpọ̀ táwọn èèyàn ń sọ kábàá lè sọ́kọ́ yanjú. Ṣùgbọ́n nínú àwọn tó ṣe àpèjúwe Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí, ọ̀kan lára wọn ni òyìnbó, lára àwọn òyìnbó tó mú ẹ̀sìn Anglican wá, Adolf Mani, nínú ìwé tó kọ ní ọjọ́ kẹjọ oṣù kejì ọdún 1854, 1854, mo pè ọjọ́ kẹjọ oṣù kejì ọdún 1854, ó ṣe àpèjúwe Kúrúnmí gẹ́gẹ́ bí ẹni tó burú púpọ̀. Ètò òfijúwe Kúrúnmí nu, ó fojú rí àwọn ìwà tí Kúrúnmí ń wù láàrin ìlú. Ọlámilẹ́kan kí mo ló ṣe.
Ó fojú rí àwọn àwà tí Kúrúnmí ń wù.
Sọmọ pé bá sì mọ ẹni yóò lè júwe ẹni.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ó jọyè wáyé pé ní ọjọ́ kan ìyàwó Kúrúnmí kan ń bẹ ọ̀sẹ̀, wọ́n parọ́ àgbèrè mọ́. Orí ìkúnlẹ̀ náà ló wà títí ń rojọ́ lọ́wọ́ tí Kúrúnmí ti lọ sẹ́yìn. Àwọn méjèèjì tẹ́jọ́ ń rojọ́, ọwọ́ kan lọ bẹ́ orí àwọn méjèèjì bọ́lẹ̀. Láì tí ì gbọ́ ẹjọ́ wọn tán, láì tí ì dá ẹjọ́, ó fi èyí ń pe Kúrúnmí ní ìkà èèyàn. Tí mo gbọ́.
Ó fi hàn pé Kúrúnmí ní ìkà èèyàn.
Ìkà èèyàn. Lára bẹ́ẹ̀ iná ní wípé tí Kúrúnmí bá fi ẹ̀sùn ìdàlúrú àbí ìdìtẹ̀ mẹ́jọba kan ẹnìkan, èyí tí Kúrúnmí ó ṣe ni wípé ilé ẹni náà wò, ọ̀nà rẹ̀ wò, Kúrúnmí ó pa ẹni náà, gbogbo ilé rẹ̀ dúkìá rẹ̀ yóò gbẹ́sẹ̀ lé, gbogbo aya rẹ̀ yóò ta sóko ẹrú, gbogbo ọmọ rẹ̀ yóò ta sóko ẹrú.
Ara tí táwọn òyìnbó tó wà nílùú Ìjàyè tí wọ́n kọnu pé ìka èèyàn ní Kúrúnmí, torí pé àwọn òyìnbó yìí wọ́n lọ káàkiri, wọ́n ráwọn míì. Irú ẹ̀ ní tí Bishop Faida náà kọ. Bishop Faida náà kọ ìwé nípa ààrẹ Kúrúnmí ní ọdún 1852. Òun náà wà nílùú Ìjàyè. Ó kọ ìwé nípa Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí, bí ẹ ṣe ròyìn Kúrúnmí nù. Àmọ́ àwọn ìṣẹ̀lẹ̀ kan wá ń bẹ tí àwọn èèyàn gbà yí pé Kúrúnmí èyí tó jẹ́ olè ni wípé àkọ́kọ́ Kúrúnmí kọ olè. Bẹ́ẹ̀ yẹn bá jẹ́ olè, ẹ bá sì gbẹ́jọ́ ìdọ́dọ̀ Kúrúnmí, pípa ni. Ó sì kọ ẹ̀sùn ajínigbé, ajínigbé tó wá pọ̀ lórílẹ̀‐èdè tiwa lónìí. Kúrúnmí kọ́, pípa ni. Gbogbo orílẹ̀ tí Kúrúnmí ti ń ṣe ìjọba ńgbà náà, gbogbo orílẹ̀ Ìjàyè àtàwọn ìlú tí ń bẹ lábẹ́ Kúrúnmí, òfin Kúrúnmí múlẹ̀ o, torí ẹ̀rù jẹ̀jẹ̀ ààrẹ ń pè ọ́ ń dáfá bí bábá bọ́ fọre, tí ààrẹ ò bá fọre ńkọ́. Ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ lára àwọn akẹ́kọ̀ọ́ náà sọ pé Kúrúnmí o, bó ṣe burú tó náà, àwọn èèyàn ní ìmọ̀ wá gbọ́ ìmọ̀ràn sáwọn olóyè rẹ̀ lẹ́nu o. Irú ẹ̀ ní ìgbà tó dá ìjọ ọkú fún àkọ́bí tiẹ̀ gan alára.
Kúrúnmí.
Akínọlá lorúkọ àkọ́bí Kúrúnmí, kìí ṣe Àràwọlé. Mo sì ń bọ̀ bí ọ̀rọ̀ Àràwọlé náà, àlọ́gbọ̀n nǹkan ọgbọ̀n nǹkan Ọlámilẹ́kan. Àwọn èèyàn gbà pé ẹ̀sùn tí wọ́n fi kan Akínọlá ni wípé láwọn ìlú àmọ́nà tí ń bẹ lábẹ́ Kúrúnmí, Akínọlá ń jí àwọn èèyàn tà. Nígbà wọn wá mú oníṣẹ́ wá bá Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí, Kúrúnmí ni wọ́n lọ bẹ́ orí ẹ̀ sídìí ògùn lójú ẹsẹ̀. Wọ́n ti ń mú lọ, tí Kúrúnmí bá sì sọ̀rọ̀ bí ìgbà tó lọ ń sọ̀rọ̀ ni o. Wọ́n ti ń mú lọ, wọ́n fẹ́ lọ pa. Báyìí ni Balógun Ọlásìlọ ṣe dìde, bàbá ẹ̀jẹ̀bùrẹ́, bàbá ẹ̀jẹ̀bùrẹ́, akẹgbẹ́ wa ní lójú ogun ìpátá pọ́ bá wà gbọ́dọ̀ pọ́mọ ẹ̀gbẹ́rí. Nígbà ẹ̀fẹ́ pọ̀, Kúrúnmí ní mo gbẹ̀bẹ̀, àmọ́ mo kọ́ lọ́mọ torí pé mo ti dájọ́ ọkú fún un, kó sì jáde nílẹ̀ Ìjàyè, gbọ́dọ̀ fojú rí mọ́ láíláí tó fi jáde láyé. Kúrúnmí ò sì fojú rí tó fi jáde láyé. Apá kan ní Kúrúnmí àmọ́ gbọ́rọ̀ sáwọn èèyàn lẹ́nu sóńdè.
Mò ń de bàbá.
Èyí tó tún wá rí bẹ́ẹ̀ nígbà ọ̀rọ̀ àáfàá kan ó wá láti Ọ̀yọ́, ó wá mú ẹ̀sìn ìmọ̀le, ó mú wá sílùú Ìjàyè. Nígbà ó mú wá sílùú Ìjàyè, wọ́n wá rí i pé ń sa àwọn tírà láti da Ìjàyè rú. Nígbà wá àṣírí rẹ̀ wá tú, Kúrúnmí ní pé kí wọ́n lọ kàn má gbélébùú láàrin ọjà Jàkúta níjàyè. Àmọ́ ń gbà ẹ̀bẹ̀ wá pọ̀, Kúrúnmí lọ́dà ẹ̀lẹ́ká má pàǹpà ẹ̀sìn ọyẹ lọ bò mọ́lẹ̀ láàyè. Tó tó gbọ̀n kan ẹ tọ́ pé ìkẹsẹ̀jù kan lọ, ó ní wọ́n lọ bò mọ́lẹ̀ láàyè. Apá kan ní Kúrúnmí àmọ́ gbẹ̀bẹ̀ tí wọ́n bá bẹ̀bẹ̀ lẹ̀.
Ẹ̀bẹ̀ náà, ẹ̀bẹ̀ tó le náà tún bọ̀ bàbá.
Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí Àjàdí Ọlámilẹ́kan, àwọn bàbá wa lo sáà nílẹ̀ Yorùbá, àwọn bàbá wa lo sáà nílẹ̀ Yorùbá, àwọn bàbá wa lo sáà.
Ẹbí ewì ààrẹ mú jẹ́ àjọyẹ̀ ọ̀yọ́ lẹ́sẹ̀ kan àti ọ̀kọ́lá bàbá gbadé gorí ẹsẹ̀ kó ti ṣe sílẹ̀ bàbá Sanusi. Kátọ́rẹ́ èkó bí àgúnwà àdánwò gbogbogbò kátọ́rọ́ bàbá àbí ọdún òdì kan rìn kéṣe. Ìgbà tí ìrọ́bà bí o ẹ̀rú bá mi èyí bẹ́ẹ̀ lápàdé ẹni alólùfí èrè tẹ̀ńkọ́lá bàbá gbadé gorí ẹsẹ̀ kó ti ṣe sílẹ̀ bàbá Sanusi àtinú lọ́tí.
Tó nígbà wá rí báwọn ara àwà kan nu o, táwọn kan sọ pé ààrẹ Kúrúnmí kì í ṣe kí ni o, kì í gba ìmọ̀ràn. Àwọn kan ní ààrẹ Kúrúnmí kì í gba ìmọ̀ràn, àmọ́ àwọn kan Kúrúnmí, àwọn kan ní ààrẹ Kúrúnmí a máa gba ìmọ̀ràn, bẹ́ẹ̀ ni a sì máa gba ẹ̀bẹ̀. Ìkan wá ṣẹlẹ̀, arákùnrin kan la fi ẹ̀sùn kàn, Kúrúnmí wá dájọ́ ọkú fún un níbi tí wọ́n ti ń gbẹ́jọ́ rẹ̀ gbogbo ìlú pé bẹ́ẹ̀ ṣe Kúrúnmí ní ìdájọ́ mi ni pé ẹ lọ bẹ́ orí rẹ̀ dànù. Ìyá arábìnrin dìde, ó kúnlẹ̀, ó yí bàbá, ó yí ó rábọ̀ ọ̀tún, ó yí ká òsì, ọ̀rá bàbá, ó ní wàá rẹ̀ Ọ̀nà Kakanfò Kúrúnmí má pọ̀ ọmọ mi, èmi ní kọ́ ọ pa. Bó o bá ti pọ̀ ọmọ ẹ, o ti pa mí. Ìjọ ọkú tó ọdọ́ nǹkan lọ dáa fún èmi lọ dáa fún. Kúrúnmí fọmọ mi lẹ̀ o, èmi ní kọ́ ọ pa. Àjàdí fọmọ mi lẹ̀ o, èmi ní kọ́ ọ pa o. Kúrúnmí má pa mí lọ́mọ o, mọ bẹ́ẹ̀ o. Kúrúnmí wá dókòó, ó mí kanlẹ̀. Kúrúnmí ní a gbọ́dọ̀ parú ọmọ arábìnrin yìí. Ẹ wo ìfẹ́ ńlá tí ìyá ní sọ́mọ rẹ̀ tó ní ká pa òun di ká fọmọ òun lẹ̀.
Tó sì ń rá bàbà. Kúrúnmí wá ní kì í ṣe pé mo dọ́mọ rẹ lẹ́nìkan, láti òní lọ mo sọ di àwọn ẹ̀ṣọ́ mi nínú àwọn tí mo nígbẹ́kẹ̀lé tí mo fi ṣẹ́ ńlá hàn tí ó sì mọ gbádùn ọjọ́ láyà rẹ̀ lọ́dọ̀ Kúrúnmí.
Lóògùn ọ̀fẹ́ o.
Kúrúnmí tí àwọn èèyàn ròyìn fún wa bákan nu o, mo rò pa ń dè. Bákan náà mo jọ yé wa o, ní gbogbo ọjọ́ jàkúta lọ́sọ̀ọ̀sẹ̀ Kúrúnmí máa ń bọ́ gbogbo ìlú Ìjàyè. Kàkànfò Kúrúnmí ọmọ bọ́ gbogbo Ìjàyè o, tí ó bọ́ wọn yóò fún wọn ní jíjẹ, yóò fún wọn ní mímu, tó ṣe pé ẹnìkan ọ̀dàn wò nílẹ̀ Yorùbá, Kúrúnmí nìkan ni máa ń ṣe gbogbo ìlú jíjẹ múmu, gbogbo ìlú Ìjàyè ní ẹ bá rí ní kẹ́ẹ̀bi Kúrúnmí Àjàdí ó ń bọ́ gbogbo ìlú o. Ìgò akọni èèyàn ní Kúrúnmí o, ọlọ́lá ní Kúrúnmí o, ọlọ́lá àtakọni èèyàn ní Kúrúnmí. Tó à ń pè fẹ́yìn èèyàn o, ẹ̀jẹ̀ àṣà látìlẹ́yìn ètò ìtàn Yorùbá. Àrígbà ń bètò lọ lẹ́ẹ̀kan ọjà wa padà kèétí ìtó náà ni a máa lé torí pé bó ẹ bá ṣe fẹ́ kó rí tí ò tí ì rí bẹ́ẹ̀ ká bá máa ṣe ètò pẹ̀lú ògo Ọlọ́run. Apá kelòó, apá kẹfà ìlà gbọ́ lónìí, ní ọ̀la ní apá keje. Sọmọ yìí pé eléèpo mo lọ sí ìlú Ọ̀tẹ̀fọ̀n, kí lè léèpo, kí ló bá wá, kí ló bá padà, kí ló gbé eléèpo lọ sí ìlú Ìparà tó wá gbé lọ sí ìlú Ìjàyè? Ìjẹ́ eléèpo, ìjẹ́ ẹ̀jẹ̀ tí gbọ́ nípa orúkọ àwọn àbúrò eléèpo rí, Àtìpo àti Àgànná epo, tàbí ká sọ pé èèpo òjò òrùn ọ̀pagi. Nílùú Ìjàyè, kí ló tiẹ̀ fa wàhálà láàrin ààrẹ Kúrúnmí àti Ìbà Olúyọ̀lé Ìbàdàn tọ̀rẹ́ méjì tó fi bára wọn jà? Nǹkan bẹ́ẹ̀ o nínú ìtàn ààrẹ Kúrúnmí o. Ẹ sọ fún àwọn èèyàn pé pẹ̀lú ògo Ọlọ́run láago 6 ìrọ̀lẹ́ ọ̀la ní déédéé aago orílẹ̀-èdè tiwa ní Nàìjíríà á bẹ̀rẹ̀ apá keje ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí. Mo kí ọmọdé o, mo kí àgbà, mo kí gbogbo ẹ̀yà látìlẹ́yìn mi pátá. Mo sì dúpẹ́ o, mo dúpẹ́ o lọ́wọ́ Alhaji Yekin, aṣojú olórí ẹgbẹ́ ọmọ ìtẹ̀síwájú ìlú Òṣogbo ní orílẹ̀-èdè Amẹ́ríkà ní Dallas. Àwọn náà ti ṣe alátìlẹ́yìn apá méjì. Ọ̀la ní apá ọ̀la láṣẹ nínú àtìlẹ́yìn tí Dr. Famaki ṣe fún wa láti orílẹ̀-èdè India. Ọ̀la lòun ò tẹnubodò. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣe àdéhùn náà, ẹ jẹ́ ká dá sí i, ẹ jẹ́ á dá sí i. Ojúṣe gbogbo wa ni. Bó o ní ìtàn àti àṣà wa, bó o ní ò ṣe ní parẹ́. Bákan náà mo sì dúpẹ́ lọ́wọ́ Babátúndé ọmọ òòrùn ajẹlẹ̀, àrọ́mọdọ́mọ Orówùsìnú lórílẹ̀‐èdè UK lọ́ọ̀ ní London. Àwọn ni wọ́n kọ́ ṣe alátìlẹyìn apá àkọ́kọ́ gbẹ̀rẹ́ nígbà tá a bẹ̀rẹ̀. Mo dúpẹ́ o, mo dúpẹ́ o. Mo sì wá dúpẹ́ lọ́wọ́ ọgbà yìí tẹ̀ ń ṣe alátìlẹyìn. Àwọn kan ń bẹ, wọ́n ń ṣe alátìlẹyìn fún olùkọ́ àgbà. Wọ́n ń bẹ káàkiri bẹ́ẹ̀ lágbàáyé tí wọ́n ti fẹ́ ká dáko àwọn pé olùkọ́ àgbà ìtọ̀básà àti fẹ́ mọ́ dáko wa. Èmi náà kọ́ o, Ọlọ́run ọba ni o. Ẹ ṣe fún mi o, ẹ ṣe fún ìran Yorùbá, ẹ ṣe fún ìran tí ń bọ̀ lọ́la. Báyìí bá sì fẹ́ máa rí ìtàn gbà, ẹ lọ darapọ̀ mọ́ mi lórí Telegram Ìtàn Yorùbá. Ẹ lọ darapọ̀ mọ́ mi lórí Telegram Ìtàn Yorùbá. Ẹ sì lè máa pè mí sórí àwọn òǹkà ẹ̀rọ mi yìí. Iná láàfin sí ojú agbágbé wa. A lè máa pè mí sórí àwọn òǹkà ẹ̀rọ yìí. Ẹ lè pè mí sí, ẹ sì lè fi kàn sí mi lórí WhatsApp. Àwọn òǹkà ẹ̀rọ tá a ti fi sí ojú ìwòran wa ìní. Ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ á ṣe alátìlẹyìn fún ìtàn. Bó bá ṣe irinṣẹ́ lè fi lè ràn wá lọ́wọ́, ẹ fi ṣèrànlọ́wọ́ fún ìtàn Yorùbá. Torí gbogbo àwọn kinní iná tà ń lò á rí ìkan ti kú tipẹ́, ìmíì ní lára àwọn náà wà ní eléyìí ti kú tipẹ́, lára àwọn tá à ń lò ní ẹ̀rì kò jù bí ń tẹ́ báyìí lọ. Eléyìí tá tó ń rí lónìí, tá à ń lò ní kékeré tá à ń lò ní. Tó ní ẹ jẹ́ káwa náà ó dìde. Bóò ni àṣà wa àti ìtàn wa, bóò ni ò ṣe ní parẹ́. Ẹ jẹ́ ká dìde ká ṣe alátìlẹyìn fún, torí wípé ẹ̀ ń tá a bá ṣe lónìí o, a ṣe fún Lájí Àbáàsì o, a ṣe fún àwọn ọmọ wa tí ń bọ̀ lọ́la ni. Ọlámilẹ́kan ọba ń dágbére fáwọn ẹ̀kọ́ tó bá mọ̀ tààtàrí.
Ǹjẹ́ tí wàá tún fi di ọ̀la tá a tún pàdé, káfíńrè pàdé o, ire o.
Tó èmi a máa wí pé o títí ọ̀la tá a tún pàdé, ejò kò ní wọ́ọ̀rù èpè láyè kó dúró, ire.